Káyé ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala. Ètò Akirikáyé, ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ní ẹlẹ́ṣà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Akirikáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.
Ìbà kábíyèsí fọlọ́dùmarè, ọba ọ̀gá ògo, ọba tó ní ilé ayé tó lòdì ọ̀run, òun làrá wò tí wọ́n lè kú tìpìlẹ̀ tìpìlẹ̀, ọba títí ń bẹ káyé tó mọ̀ bẹ́, ọba tí ń jọba lọ́wọ́lọ́wọ́, ọba tí ó tún mọ̀ jọba nígbà táyé ò bá sí mọ́, òun lọ́ba tí ń fọba jẹ, òun náà lọ́ba tí ń rọba lóyè. Òun kan náà yìí wá ní ọba tó jẹ́ wípé ọba kan ò fi jẹ, òun sì ni ọba tẹ́nìkan kò lè rọ̀ lóyè. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ ìwọ Ọlọ́run, ọba dánitán, ọba rínitán, ọba wonitán. Ìwọ lọ́ba woniwoni, ìwọ lọ́ba wòyàn wòyàn, ìwọ lọ́ba dánidáni, ìwọ lọ́ba tó dá wa lọ́lá kọjá ọgbọ́n orí, ìwọ lọ́ba tó dá wa lọ́lá kọjá ọgbọ́n òye. Àmọ́ dúpẹ́, adúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run ọba. Níbo tiẹ̀ ní ká ti fẹ́ bẹ̀rẹ̀? Mélòó la fẹ́ kà nínú eyín adípèlé? Oore ràbàtẹ̀ ràbàtẹ̀, oore kàbìtì kàbìtì, oore gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀ tẹ́lódùmarè ń ṣe nínú ayé mi àti yín, ẹ̀yin ará ilé. Tá a bá sọ wípé káàró àbí ká tẹ̀ mọ́ ka oore Ọlọ́run nínú ayé wa, ẹ rí i pé ilé oṣù ilé ó mọ̀, torí wípé àkàkà tán ni oore Olódùmarè. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, a sọ wípé ẹ ṣé, àdúpẹ́ ẹ̀, àmọ́ lóore. Èmi ò wá ní ewúrẹ́ tó wọlé tí ò kágò, òun ló dẹra àmúso. Àgùntàn bọ̀lọ̀jọ̀ tó wọlé tí ò kágò, òun ló dẹra àmúbọ̀léyà. Mú kí yín tológun tológun, mú kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, káàbọ̀ sórí ètò yín, ètò wo, ètò tẹ́ nífẹ̀ẹ́ sí jù lọ, ètò tẹ́ yàrá lé tẹ́ máa ṣe kí ni, tẹ́ máa sọ pé Olúwaṣeyìí fún mi, ó yá, gbé wá. Ẹ wò, mo tún ti gbé dé lónìí. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Akirikáyé, lórí ìkànnì tó náà kàn nípa ìkànnì tó jù kànnì lọ, lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi táwa ti máa ṣàfojúsùn ayé tó rẹwà. Mo lérò pé yín náà ṣàfojúsùn ayé tó rẹwà lọ́dọ̀ títí yín bí àṣà ti ṣe wà. Ẹ wò, lónìí yẹ̀yìn ara lé, ẹ jẹ́ n ṣòfófó fún yín, mo tún ti kó dé lónìí. Tẹ́ bá mọ nǹkan tí mo gbé wá fún yín lénìí, àrà ọ̀tọ̀, àrà ọ̀tọ̀, ìpele tó ga, nǹkan tí mo kó wá fún yín lénìí. Ẹ wò, ẹ kàn ṣe ìrànlọ́wọ́ kan fún mi, ẹ rí i dájú wípé ẹ fìdílé nǹkan abẹ́ fi nǹkan lédìí, kẹwàá ọ̀rá pé àwọn alábàágbé yín wípé a tún ti kó o dé o, torí ètò ti tòní yìí nǹkan gbé nǹkan hánu. Ẹ wò, á jọ mú nǹkan lẹ̀ fúnra wa, kó ń ṣe bíi tìtì já o, torí wípé kí ni ìgbádùn títí yín, ohun gangan níṣẹ́ tèmi yàn láàyò, torí títí yín ni mo ṣe wà níbi bí kọ́lọ́mọ jẹ́ kí wà ló pa mí náà ni. Lónìí yìí àwa tún bẹ̀rẹ̀ lábala lábala yìí mọ̀ sí fún yín báyìí ni. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti abala ìwúre. Ṣé mo wípé kò ní dá ká mọ̀ fi gbogbo ẹ̀ sọ́wọ́ Lódùmarè. Ìwúre, nígbà tá a bá wá kó ń bẹ̀ tán, àwa yà sí abala Yorùbá ni mí, níbi tá a sì lọ kọ́ nípa àṣà àbí ìpèdè kan tí à ń sọ ní èdè Yorùbá tí kò sì tọ̀nà. Ibẹ̀ ni wọ́n ti kọ́ wa bí a ṣe mọ̀ sọ. Ẹ̀hẹ́n, tá a bá wá kó mẹ́tẹ̀ yára lé, àwọn àbọ̀ sábàlá tó kan èmi gbọ̀ngbọ̀ngbọ̀n, ìyún abala iṣẹ́ oríran mi. Ta làlejò mi? Iṣẹ́ oríran mi wo làlejò mi ṣe? Ẹ wò, àlejò mi ti wà ní agbára, àmọ́ kí tó fojú wọn hàn nígbà tá a bá dábàá náà, ìmọ̀ fojú wọn hàn ná. Tá a bá wá kó bẹ́ẹ̀ tán, Olúwaṣeyìí fún mi ò ní káàdì ètò ńlẹ̀ ò láláì mọ́ gbàrà wa nímọ̀ràn. Á wà bọ́ sí abala omi ọgbọ́n, níbi tá a ti lọ gbàrà wa nímọ̀ràn lórí ìdí kan tàbí òmíràn. Ẹ̀yin aráalé, láláì mọ́ fi ọ̀pọ̀ pọ̀lọpọ̀lọpọ̀ ejò kí ni ẹ jẹ́ bẹ̀rẹ̀ ètò ní pẹrẹwu. Ó yá, ẹ já lọ darapọ̀ mọ́ wọn ní abala ìwúre. Ẹ mọ́ yìí kó ń bẹ mọ́ dìde o, à ń padà bọ̀.
Ojúmọ́ ni kí ni àìkí ni òṣùwọ̀n, kẹ́ni ó mọ yòdì, kẹ́ni ó mọ kíra wọn. Ifá níbẹ̀ erin bá jí, kéni ó mọ kó lù gbó. Erin jí, erin lòun kó lù gbó. Wọ́n ní ó mọ fọwọ́ wájú kásá. Ifá ní ojúmọ́ ni kí ni àìkí ni òṣùwọ̀n, kẹ́ni yìí mọ yòdì, kẹ́ni ó mọ kíra wọn. Wọ́n ní bẹ́ẹ̀ fọ́n bá jí, kó mọ kó lù ọ̀dàn. Ẹ̀fọ̀n jí, ẹ̀fọ̀n lòun ò kó lù ọ̀dàn. Wọ́n ní ó mọ fẹsẹ̀ yìí sọ́pọ̀ òlò. Ojúmọ́ ni kí ni àìkí ni òṣùwọ̀n, kẹ́ni ó mọ̀ yòdì, kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bágbọ̀nrín bá jí, kó mọ̀ kí sàn sàn ọdẹ. Àgbọ̀nrín jí, àgbọ̀nrín lòun ò kí sàn sàn ọdẹ. Wọ́n ní ó mọ̀ fara kẹ́fọ́n ọdẹ. Ojúmọ́ ni kí ni àìkí ni òṣùwọ̀n, kẹ́ni mọ̀ yòdì, kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bí agbé bá jí, kágbé ó mọ̀ kó lókun. Agbé jí, agbé lòun kó lókun. Wọ́n ní ó mọ̀ lè dáró márò rẹ mọ́. Wọ́n ní bálùkù bá jí, kó mọ̀ kó lù ọ̀sà. Àlùkò jí, àlùkò lòun ò kó lù ọ̀sà. Wọ́n ní ó mọ̀ lè lọ́sùn mọ́sùn rẹ. Wọ́n ní bódìdẹrẹ́ bá jí.
Kó mọ̀ kó lù wá tẹ. Odídẹrẹ́ jí, odídẹrẹ́ lòun ò kó lù wá tẹ. Wọ́n ní ó mọ̀ ní tìrẹ díẹ̀ bípo. Ojúmọ́ ní kíni àìkíni ó sunwọ̀n. Kẹ́ni ó mọ̀ yòdì, kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n wá níbẹ̀ erin bá jí, kéni ó mọ̀ kó lù gbó. Erin wá jí, erin lòun kó lù gbó. Wọ́n ní ó mọ̀ ní ọlá kún ọlá. Ifá jẹ́ ká lọ́lá kún ọlá wa. Wọ́n níbẹ̀ ẹ̀fọ̀n bá ti jí, kó mọ̀ kó lù ọ̀dàn. Ẹ̀fọ̀n jí, ẹ̀fọ̀n lòun kó lù ọ̀dàn. Wọ́n ní ó mọ̀ níyì mọ́yì. Ó ní wọ́n ní bágbọ̀nrín bá jí, kó mọ̀ kí sànsàn ọdẹ. Àgbọ̀nrín wá jí, àgbọ̀nrín lòun kí sànsàn ọdẹ. Wọ́n ní ó mọ̀ gbógbógbó kí làrí ó mọ̀ parẹ́. Ojúmọ́ ní kíni àìkíni ó sunwọ̀n. Kẹ́ni mọ̀ yòdì, kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bágbé bá jí, kó mọ̀ kó lókun. Agbé wá jí, agbé lòun kó lókun. Wọ́n ní ó mọ̀ dáró márò rẹ̀ kó mọ̀ dúdú pẹrẹpẹrẹ. Olódùmarè gbára ó ta bá ń dá ní ẹ jẹ́ kó mọ̀ má sọ. Ojúmọ́ ní kíni àìkíni ó sunwọ̀n. Kẹ́ni mọ̀ yòdì, kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bó àlùkò bá ti jí, kó mọ̀ kó lù ọ̀sà. Àlùkò jí, àlùkò lòun kó lù ọ̀sà. Wọ́n ní ó mọ̀ lọ́sùn mọ́sùn rẹ̀. Wọ́n ní ó dì lọ́sùn Ọlọ́run. Olódùmarè ẹ̀ mọ́ bá wà ní ẹwà jẹ́. Ojúmọ́ ní kíni àìkíni ó sunwọ̀n. Kẹ́ni mọ̀ yòdì, kẹ́ni ó mọ̀ kíra wọn. Wọ́n ní bó odídẹrẹ́ bá ti jí, kó mọ̀ kó lù wá àtẹ. Odídẹrẹ́ wá jí, odídẹrẹ́ lòun kó lù wá àtẹ. Wọ́n ní ó mọ̀ tìrẹ díẹ̀ epo kó mọ̀ bẹ́ sẹsẹsẹ. Àwọn ló wá kí fáfólòǹgbè tí sọ wọ́n bí inú Àgbọnnìrègún. Ifá èrè ajé làwa ń wà làwa èrí olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Èrè àyà làwa ń wà làwa èrí ifá olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Ifá lórí ire ọkọ làwa ń wà làwa eré olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Èrè ilé kíkọ́ làwa ń wà làwa eré olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Èrè ẹ̀sìn làwa ń wà làwa eré ifá olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Èrè gbogbo làwa ń wà làwa èrì olóńgbò. Ifá rere wá fún wa olóńgbò. Olódùmarè yóò lóore wa wá fún wa, yóò jẹ́ kí ire wa kó tó wa lọ́wọ́. Gbogbo oore kan ìkejì tó ń dun orí kọ̀ọ̀kan wa lọ́kàn, Olódùmarè yóò fi tó wa lọ́wọ́, yóò jẹ́ kí ọkàn wa kó balẹ̀, yóò jẹ́ kí ire wa yóò jẹ́ kó tálẹ̀ di ọ̀run. Gbogbo ìtẹ́wà wí ayé bá ti ń wí, òun lẹ̀ gbà ọ̀run ó gbà. Bẹ́ẹ̀ ni ó rí o, bẹ́ẹ̀ lolódùmarè yóò jẹ́ kó ṣẹ. Ọ̀nà wa ó là, ọ̀nà wa ó ṣí. Ifá ní tó ní tó lúwo tùfẹ́ tó jùgbọ̀nà. Àwọn ọmọ gbígbé òṣèta lágòdò bàbá rúgbó aborí kó ń lọ sọ́jà èjìgbòrò mẹ́kùn lóṣó lòun olùsọ ńlájò lòun lajẹ́. Ó nítorí àṣẹ lòun fi ṣe ń lọ ìgbà tóun fún láì lásogún. Òun wí fúròkò ìrókò sọgbọ̀n, òun fẹ́ yásọ àádọ́ta, bírí òun ọjà, bírí òun òmú, òun fẹnu balẹ̀, òun mọ̀ kí tantan. Bàbá ọ̀ká kú, ọ̀ká jogún oró, bàbá èrè kú, èrè jogún ọ̀hún. Ẹ̀rẹ̀ tàn bàbá kò dùn abẹ́kò, olókùn kórè rọ̀rùn, ìròsùn oko, ìfòǹjẹrè wo sùn lọ́nà, ire wa ò ní sùn lọ́nà, ọkàn wa yóò balẹ̀. Nígbà tí Ifá ní lékeléké òye dúdú, àgbè dúdú wọn a mọ̀ yẹ́yin funfun, àgbìgbò abìfò rágàjìgì lẹ́gàn, ẹyẹ ní sánpá gbọ̀n gbọ̀n, adífáfúntẹ̀là àròkè tí ó toko là wálé, tèmi ti tán tèmi ti sẹ́ o, mo ti gburu wó lóko, tèmi tẹ̀là àròkọ ọmọ awúsì ẹ. Àwọn ọmọ wa ní ilẹ̀ Yorùbá tí wọ́n wà ní àárín òkè òkun, Olódùmarè yóò jẹ́ kí wọ́n kórè oko délé o. Orí kọ̀ọ̀kan wa náà, gbogbo ohun tá a bá ti ń ṣe, àmọ́ àṣeyè ni yóò mọ̀ jẹ́ fún wa. A ó kéré oko, a ó kó délé o. Ọkàn wa yóò balẹ̀, ọ̀nà wa yóò là, ire wa yóò tó wa lọ́wọ́. Ìgbà tí Ifá ní dáńdá àwo wọn ní òde gbàyànrín, dífá fún wọn ní òde gbàyànrín. Ọlásọgbà àwo òde bèsè, dífá fún wọn ní òde bèsè. Talẹ́talẹ́ àwo wọn ní sàbẹ̀ ọ̀pá ara, dífá fún wọn ní sàbẹ̀ ọ̀pá ara. Ọ̀pọ̀lọ́ abibadégìdì àwo wọn lóde tànà, dífá fún wọn ní òde tànà. Arẹ́gùn oṣù dífá àwo wọn níjẹ̀bú mòrè, dífá fún wọn níjẹ̀bú mòrè gbóhùn kan nídà. Ọmọ òṣòròṣòrò kó yẹ ẹbẹ ẹbẹ lé orí ogun, ajágorí odi dífá. Àwọ̀ alákétu dífá fún alákétu, èpè jà jù wọ́ lọ, èpè wọn ajá ju ogun. Ògbólógbó àwọn nífẹ̀ẹ́dọ̀wọ́lẹ̀ gbúrúgbúrúgbúrú. Àwo olówó dífá fún olówó àmì wàjà. Ọmọ ajagun bíi káyóra, ìlẹ́lẹ́rẹ́ àwo lẹ́lẹ́rẹ́, ìláwéréjé àwo láwéréjé. Ló wà gbogbo ọ̀kọ̀ọ̀kan lẹ́nu rúmọlẹ̀ sáwọn títí wọ́n débi ilẹ̀ gbé ń gbúre. Aláwéréjé òde ilẹ̀ ìgbọ́ràn, asáwá débi ilẹ̀ gbé ń gbúre. Gbogbo òre kan ìrè ìjìta sú lónìí, bẹ́ẹ̀ ni ó rí, bẹ́ẹ̀ ni ó ṣẹ nípasẹ̀ Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún. Àṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ, àṣẹ ń tèdùmarè. Gbogbo wúre tí wọ́n ṣe fún wa yóò ṣe mọ́ wa lára láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ará ilé, ṣé Yorùbá nìyín lóòótọ́? Ó yẹ já lọ darapọ̀ mọ́ wọn ní abala Yorùbá ni mí kàtẹ́ lọ kẹ́kọ̀ọ́ ná. Nígbà tá a bá dábàlà ẹ wà mọ́ dáhùn sínú ara yín pé ṣé Yorùbá nìyín lóòótọ́. Ẹ mú ìkó ń bẹ mọ́ dìde o, a sì wà lórí ètò.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin.
Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo ojú tẹ́ fi wò wá ní fọ́ o. Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Bí orí bá ń fọ́ ni wọ́n ní ẹ̀rẹ̀ epo níṣègùn wá, bí odò bá kún wá ní ẹ̀rẹ̀ epo muwẹ̀. Bó bá jẹ́ ti ká sọ̀rọ̀, ká fa kò mọ òkun yọ, ká ṣètò tó mọ́pọ̀ lọ́dẹ, ẹ̀ mọ̀ bọ̀ ní Kaftan TV tíá. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá rẹ́rìn kápá rẹ̀ o. Ìbá ni wọ́n kọ̀ọ̀kan ju eré mi dìgbẹ̀yìn ọ̀rọ̀. Ìbá lónìí orí mi àfiré n ò kúnkún ní ewúrẹ́ tó wọlé tí ó kágò tó dẹ̀ra àmúpọ̀. N ò mọ̀mọ́ ní yàgùtàn bọ̀lọ́jọ́ tó wọlé tí ó kágò tó dẹ̀ra àmúbọ̀ léyà. Mo ṣe bá lónìí o, mo ṣe bá lónìí, orí mi àfiré. Ìbà lọ́kùnrin, ìbà lọ́mọdé, ìbà lágbàlagbà, ẹ̀jẹ̀ ojú mi ṣe ìbà o. Ìbà Olódùmarè, ọba mímọ́ mímọ́, ọlá mọ́nímọ́ní, mọ̀yànmọ̀yàn, mọ̀nàmọ̀nà tí mo yún olóògbé nínú karahun, kábíyèsí mọ́tòmọ́tò àjòní lọ lórí alágbára òkúta tí dààmú àlejò, paríparí ayé, paríparí ọ̀run, òkè para tí sọ lọ́rọ̀ dídìdìrìn. Tó ẹ káàbọ̀, eléyìí ni mo fi ń kí wa káàbọ̀ sí abala Yorùbá ni mí lórí ètò Àkìrìkáyé eléyìí tó máa ń gbìnàyà ní dédé àkókò yìí kan náà ní gbogbo ìgbà lórí ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Omíkúnlé báyìí ló kọ bàbá tó bí ń lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ sàmì mi. Tó ẹ mọ̀ pé lórí ètò yìí láti mọ̀ yànnàná, láti mọ̀ ṣàlàyé ìpèdè kan, òwe kan tí ò tọ̀nà tá a sì jọ gbé yẹ̀wò. Ọlọ́run ọba ni, kì í ṣàwa náà. Kò sẹ́ni tó jẹ́ wípé òun ló gbọ́n tán ló mọ̀ tán. Ọlọ́run ọba òun ló gbọ́n tán tó mọ̀ tán. Lónìí, kí wọ́n là fẹ́ gbé yẹ̀wò? Bí àwọn èèyàn bá sọ̀rọ̀, ẹ mọ̀ pé ìran Yorùbá, wọ́n ní àyẹ́sí, wọ́n sì ní àpọ́nlé lóríṣiríṣi fún oníkálukú. Yorùbá ò ní jẹ́ pé ọmọ kékeré ní bàbá, Yorùbá ò sì ní jẹ́ pé àgbàlagbà lọ́mọ kékeré. Ó ti ní àwọn àpọ́nlé ọ̀rọ̀, ó ti ní àwọn iyì tí wọ́n máa ń fi síwájú orúkọ ńkálùkù. Ìdílé tẹ́fìrí tí Yorùbá bá sọ pé kò, wọn ò kàn ní ṣàdédé pé èèyàn pé Ayọ̀mídé tàbí Àjàdí. Wọ́n fi àwọn ọ̀rọ̀ tó jẹ́ àpọ́nlé ibẹ̀ sí, yálà arákùnrin, yálà arábìnrin, yálà ọmọdébìnrin tàbí ọmọdékùnrin tàbí alàgbà tàbí lóríṣiríṣi bẹ́ẹ̀ ládé. Àwọn èèyàn wa máa ń ṣe àṣìpè àti àṣìlò àpọ́nlé ọ̀rọ̀ kan tí a fẹ́ gbéyàn nàná lónìí. Tẹ̀ bá gbọ́ tán bá pè èèyàn sí gbàgede pé kó wá sọ̀rọ̀, ó lè sọ fúnra, "Èmi ni Ìyáàfin Adébímpé," tàbí kí wọ́n tiẹ̀ sọ pé, "Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ bí a ti ṣe ń gbé Ìyáàfin Adébímpé bọ̀." Tẹ̀ bá sì lọ wádìí, irú ẹni tí wọ́n ń pè ní ìyáàfin yìí kò tán mọ́ ìdílé ọba rí, kò sí ìran ẹ̀ tó jọba rí, à ń bèlè tàṣe wípé ó jẹ́ ìyàwó ọba àbójó lórí rí. Ìdí rèé tí mo fi gbé kínní yìí wá lónìí kájọ yànnàná ẹ̀ wò. Ẹni tí ò bá ti ṣe ẹni tí ẹ lè lo ìyáàfin fún, ẹ mọ́ lo ìyáàfin fún mọ́. Tẹ́ ẹ bá fẹ́ lo Mrs gẹ́gẹ́ bí àṣà olóòbó, arábìnrin ni ẹ pè é, arábìnrin, aya. Tó bá jẹ́ wípé irú èmi tí mò ń jẹ́ Omíkúnlé báyìí, tó bá jẹ́ wípé aya mi lẹ wá fẹ́ pè gẹ́gẹ́ bí èdè olóyìnbó tí wọ́n ní Mrs Omíkúnlé, tẹ́ ẹ bá fẹ́ pè lédè Yorùbá, ẹ sọ pé arábìnrin aya Omíkúnlé. Bẹ́ẹ̀ sì farobìnrin sí bẹ́ẹ̀ ti ní aya Omíkúnlé, Ìyá wa aya Omíkúnlé tàbí arábìnrin aya Omíkúnlé tọ̀, ó ti dáa. Àwọn tí ń jẹ́ ìyáàfin, ẹni tí ó ti jẹ́ olórí rí ṣùgbọ́n tí ọba tó jẹ́ ọkọ rẹ̀ ti wàjà. Ní ayé àtijọ́, wọ́n sì ń ṣe é lọ́pọ̀lọpọ̀ ìlú dòní olónìí. Àwọn olórí tí ọkọ wọn bá ti wàjà, wọn èé kúrò láàfin. Wọ́n máa ń ní ilé wọn láàfin. Irú ọba tó bá jẹ yóò sì tún máa ṣètọ́jú, ìtọ́jú lọ́nà tó tọ́, kì í ṣe nípa ìbálòpọ̀ tàbí láti jẹ́ kó jẹ́ ọkọ tàbí kán jẹ́ aya fúnra wọn, ṣùgbọ́n wọ́n ó máa tọ́jú wọn gẹ́gẹ́ bí ìyàwó ọba àná. Gbogbo bíi pé ẹ̀ ta ló fẹ́ máa tọ́jú opó, ta ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa, wọ́n ṣe máa ń fi ilé fún wọn láàfin tí wọ́n máa tọ́jú wọn, tí wọ́n máa ṣe gbogbo tó bá yẹ, tí wọn ò ní jẹ́ kí wọ́n mà lá wípé kò sí ọkọ wọn mọ́ láyé. Òní wọ́n ṣe máa ń pè wọ́n ní ìyáàfin. Olórí ọba tí ọkọ rẹ̀ bá ti wàjà, òun ni wọ́n ń pè ní ìyáàfin. Ààfin náà máa ń gbé, ìyá sì ni wọ́n náà ṣe máa ń pè wọ́n ní ìyáàfin. Ẹni tí ò bá ti wá jẹ́ wípé olórí ọba tí ọkọ rẹ̀ ti wàjà, tán bá pè ní ìyáàfin, ṣé kìí ṣe wípé èèyàn ń fi òdì sọ̀rọ̀ sírú ẹni bẹ́ẹ̀? Ṣé kìí ṣe pé à ń ṣépè fún un? Torí bí àṣà lè dèdè mọ́ pèèyàn ní pé opó nígbà tọkọ rẹ̀ ò tí kú. Opó sì ni irú àwọn ìyáàfin yìí torí pé ọkọ wọn ti kú. Ẹ̀yin tí wọ́n bá wá ń pè yín ní ìyáàfin tí ọkọ yín sì wà láyé, ẹ tètè mọ́ kọ́ o, ẹ dákun. Ẹ tẹ́ ẹ bá sì rí ẹni tó pè yín bẹ́ẹ̀, ẹ pè é ṣàkíyèsí, ẹ wí fún un pé arábìnrin, bóyá olóyè lẹ́ẹ̀fi sí tàbí arábìnrin tàbí ọmọdébìnrin tàbí omidan tàbí ọ̀rọ̀ nǹkan míì, ṣùgbọ́n ẹ sọ fún wọn kí wọ́n má pè yín ní ìyáàfin mọ́. Tó làbárèrè o, Ọlọ́run ọba mi kò kúkú ní jẹ́ kí làákàyè gbogbo wa kó dọ̀tà. Ẹ̀fẹ́ léyìí sọ́wọ́ àlàáfíà, ẹ má fi jẹun. Bẹ́ẹ̀ bá wá ní ìbéèrè tàbí àlàyé kan, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú àgbàgbé yìí, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ síbẹ̀, á gbé yẹ̀wò. Tó bá jẹ́ ìbéèrè ni, a ó ṣàlàyé. Bó bá sì jẹ́ wípé ọ̀rọ̀ kan ni tí ẹ fẹ́ ká gbé wá sórí ètò ká yànnàná, á yànnàná ẹ̀, kò ní léwu, kò sì ní sí aburú. Títí dìgbà míì tí màá tún máa rí yín, ẹ̀mí òkùnkùn máa sọ báyìí wípé ire orí mi àfiré, ire ni mo yàn o, orí mi ò yàn bí ẹnu ẹni báyìí làá fi pé tèmi dire. Orí mi àfiré, ire ni mo yàn, ire títí ọjọ́ ayé mi, títí dìgbà mi ọjọ́ rẹ̀. Omíkúnlé ló kọ bàbá tó bí mi lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ sàmì mi. Ire o.
Ẹ káàbọ̀ padà yín ará ilé láti abala Yorùbá ni mí. Ṣé Yorùbá ni yín lóòótọ́? Mo lérò wípé nǹkan tí wọ́n ti bá wa sọ lónìí, bóyá bí a ṣe máa ń sọ tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀, òun gangan ni ẹ ti mọ bí a ṣe máa sọ báyìí. Bí wọ́n bá ṣe sọ pé ká máa sọ, ẹ já rí dájú pé à ń sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ará ilé, a ti wà lábala tèmi nífẹ̀ẹ́ sí jù, abala tó kan èmi gbọ̀ngbọ̀ngbọ̀n tá lálejò wa. Iṣẹ́ oríran mi wo làlejò mi ṣe? Ṣé ẹ tiẹ̀ rí nígbà tálejò mi kọ́kọ́ wọlé, mo ti wò pé àwọn tiẹ̀ ti dà, bóyá kí n kúkú bọ́ta fún yín torí wọ́n ti fẹ́ dónlé báyìí. Ẹ̀yin ará ilé mọ̀ gbà mí, àlejò mo pè wá, àlejò ti fẹ́ dónlé mọ́ ń lọ́wọ́. Nígbà tá a bá débẹ̀, yín náà rí wípé àṣeyìí ṣé ò ti lọ yan ẹ̀kọ́ níbi tí agbọ̀n ti ga báyìí, kọ́ ló ṣàánú mi ní ẹ̀mọ́ fàdúrà ràn lọ́wọ́ lórí ètò lónìí yìí. Ẹ jẹ́ kálejò mi fojú ara wọn hàn kí wọ́n ṣàfihàn. Ẹ káàbọ̀. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe, àmọ́ kò ń ṣe ojú tẹ́ gbé wọlé leléyìí, ẹ ṣe kò sí wàhálà. Ẹ kí àwọn ará ilé kẹ́ ẹ dárúkọ yín fún wọn.
Ẹ kú ilé o, gbogbo ẹ̀yin ará ilé. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́. Mo kí yín ní tẹ̀sọ̀tẹ̀sọ̀, mo kí yín tológun tológun. Orúkọ mi náà ni John Godwin Tìmílẹ́yìn, tí gbogbo ènìyàn mọ̀ sí Dòmídòmíredò, wòlíì gbọ́ mi sà wọ́n àṣẹ iná máa mú yín lẹ́nu. Ẹ kú ilé.
Ṣé ẹ sọ ẹ Ọlọ́run, Ọlọ́run àwọn wòlíì.
Kábíyèsí.
Wọ́n bá mi lọ lórí ètò lónìí.
Àmín Jésù.
Kò sí wàhálà.
Ọlọ́run kó dúró tì yín.
Àmín.
Ọlọ́run kó gbá yín mú.
Àmín.
Kó mú yín ṣọ́wọ́.
Àmín.
Kẹ́ ẹ ga.
Àmín.
Kẹ́ ẹ dìde.
Àmín.
Kẹ́ ẹ sanra.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Kẹ́ ẹ sanra.
Ẹ àmọ́ kí wàá ní kẹ́ ẹ sanra tẹ́ ẹ ti ń sọ.
Ẹ bẹ́ẹ̀ ṣe rí ni.
Bó mo ṣe rí.
Ẹ má ẹ kíra yín kú oríire.
Àkókò rí.
Ẹ kíra yín kú oríire.
Tá a bá débẹ̀, àwọn máa sọ.
Hey, tọ́ ẹ̀yin ará lẹ́yìn sọ fún yín, àní lórí ètò lónìí yìí, tẹ́ bá ń gbọ́ pé nǹkan ó gbé nǹkan á mi.
Alárẹ̀ ó jẹ̀gbá, gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná.
Ẹ ti mọ̀ pé Olúwa ṣe yìí fún mi. Ẹ wò ó, tẹ́ bá ń gbọ́ wípé wọ́n ti.
Mo ti mú yín sọ́wọ́, iná ti mú yín, ẹ tí ì rí nǹkan kan.
Kí lẹ kókọ yín lẹ́ẹ̀kan náà?
Wòlíì Gbọ́mísà.
Wòlíì Gbọ́mísà, ìyún ọkọ̀ nàgìjẹ tí wọ́n ń pè yín nù.
John Godwin Tìmílẹ́yìn lórúkọ tí wọ́n Bẹ́ẹ̀ni.
Ní ọkọ̀ tí wọ́n sọ yín. Àmọ́ Wòlíì Gbọ́mísà ni wọ́n ń pè yín. Wòlíì Gbọ́mísà.
Mírèdò.
Irọ́, ó fẹ́ rí bákan. Wòlíì yé mi, àmọ́ èwo ni Gbọ́mísà? Bó ni ẹ ṣe rìnnà kó ó kọ́ òun?
Orúkọ yẹn.
Ẹ̀hẹ́n, tẹ́ fi ń jẹ́ bẹ́ẹ̀.
Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá gbọ́, ẹ gbọ́ nǹkan kan. Àṣà kan bẹ́ẹ̀ ń gbọ́dọ̀ tán pè é pé mi ò gbọ́ nǹkan kan o. Tí n bá sọ̀rọ̀, tẹ́ ẹ bá ti gbọ́, etí yín ti fàyà nìyẹn ṣá. Ọ̀rọ̀ jáde, àṣẹ máa tẹ̀lé ní sà. Adùlùmí àbára gúgú ṣàtàrẹ́bà.
Mi ìgbọ́yùn.
Ẹ lè gbọ́ èdè ọ̀run ní sà. Àwọn áńgẹ́lì gangan náà mọ èdè yẹn sà. Ẹ bàrà gúgú bàràgà.
Tọ̀.
Ẹ.
Àmọ́ kò ṣe pé ẹ̀ ń ṣépè fún mi.
Kò ń ṣe pé, èdè ọ̀run ní sà. Èdè àṣẹ ní sà.
Kò ṣe dé tọ́lọ́run ò gbọ́.
Kò sí.
Ọlọ́run gbọ́ gbogbo ẹ̀.
Ẹ̀yà ara lé, mo ń gbọ́ yín.
Ẹ farabalẹ̀.
Èmi kò lẹ́nu ìwé ẹ̀.
Ah, Ọlọ́run ṣàánú mi lórí ètò lónìí.
Bí èsì Ọlọ́run kò ṣe.
Ní Wòlíì Gbọ́mísà.
Bẹ́ẹ̀ni.
Kí ni ó fi jẹ́ pé irú orúkọ tẹ̀kàn wò wípé ẹ fẹ́ mọ jẹ́ nù? Ṣé mo wípé tí ò bá nídìí, wọ́n mọ̀ sọ wípé obìnrin ò ń jẹ́ Kúmólú.
Bẹ́ẹ̀ni.
Kí nìdí tó fi jẹ́ pé orúkọ tó wù yín nù? Ẹ dé ẹ ṣe mọ̀ jẹ́ Wòlíì Jòhánù, ẹ̀hẹ́n, kẹ́ ẹ mú látara orúkọ yín.
Ah, rárá, Wòlíì Gbọ́mísà yẹn, níjọ́ kan ni mo kàn ń rìn lọ ní orí títì.
Tọ̀.
Mo kàn gbọ́ èdè yẹn pé "Gbọ́ mi." Mo ní pé mi gbọ́ nǹkan kan. Ó ní "Gbọ́ mi." Mo ní mi gbọ́ nǹkan kan. Ó ní pé èmi Ọlọ́run rẹ ló ń sọ̀rọ̀ sà. Mo ní pé bẹ́ẹ̀ ni sà. Gbọ́ mi sà.
Kábíyèsí.
Ọlọ́run ló ń sọ̀rọ̀. Mo sọ pé sà. Ó ní "Gbọ́ mi." Mo ní sà. Mo wá wò pé ìgbà tó pè mí yìí, ó fẹ́ kí n máa gbọ́rọ̀ ni. Wòlíì Gbọ́ mi sà. Mo gbọ́rọ̀ Ọlọ́run lẹ́kìn bẹ̀rẹ̀.
Kábíyèsí, kábíyèsí. Ṣé rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, àwọn aráalé ò mọ̀ wò wípé ó fẹ́ jọ mọ́ bóyá à ń pani lẹ́rìn-ín àbí wòlíì kan ni mo lọ gbé wá. Kí gan ni iṣẹ́ oríran mi?
Apanilẹ́rìn ni mí.
Comedian.
Comedian, adẹ́rìnpòṣónú. Iṣẹ́ tí Ọlọ́run gbé rán wa nìyẹn. Ìpè tá a gbà nìyẹn ṣá.
Tẹ́ ẹ gbà ni pé àwọn kan ń bẹ tó jẹ́ pé inú wọn kàn déédéé dùn, pé kẹ́ wá mọ̀ pa wọ́n
àwọn lẹ́rìn-ín. Ó ní ìpè tọ́lọ́run pe àwa sí. Kì í ṣe pé láti tú láti no láti pa àwọn èèyàn lẹ́rìn-ín. Àwọn kan wà tó yẹ pé inú wọn bàjẹ́, ṣùgbọ́n táwa tó bá gbóhùn tiwa, táwa bá sọ̀rọ̀, inú wọn á dùn.
Kábíyèsí.
Ní school tí mo wà, mo ní ọ̀rẹ́bìnrin kan tó jẹ́ pé àjọ wà ní department ni. Ọmọ yẹn sọ fún mi pé, "Ah, wòlíì, kò síjọ́ tí mo bá rí yín, ẹ sọ̀rọ̀ o, ẹ sọ̀rọ̀ o, màá kàn dédé máa rẹ́rìn ni." Mo ní pé, "Ah, kábíyèsí, pé nǹkan tó sọ yé mi." Ó ní pé níjọ́ kan wà tó yẹ pé inú òun bàjẹ́, pé èmi dẹ̀ mọ̀ pé inú òun bàjẹ́ o, pé èmi kàn rí mo kàn sọ pé, "Ah, Tolú, Tolú, bó o ní o?"
Ọlọ́run.
Pé mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ń pa òun lẹ́nu pé ibẹ̀ yẹn ní tó bàjẹ́ yẹn ló parí sí.
Inú òun ti dùn. Hey, Ọlọ́run.
Pé inú òun dẹ̀ dùn. Mo ní pé ìṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn pé Ọlọ́run tó pè wá sídìí iṣẹ́ yìí, ó fi iṣẹ́ yìí pè wá. Bẹ́ẹ̀ ni sà.
Iyún ni wípé ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ ẹ̀yìn apanilẹ́rìn, Ọlọ́run gbúdọ̀ pè ní.
Adẹ́rìn-pòṣónú. Bẹ́ẹ̀ ni. Rárá, rárá, ọ̀nà tí Ọlọ́run gbà ń lu àwa nìyẹn.
Ọlọ́run ẹ já tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, ọmọ ìlú bo ni yín náà?
Ó deep. Ọmọ ìlú Delta State ni mí.
Ẹ ń ṣe ọmọ Yorùbá?
Àmì sí Yorùbá.
Delta.
Delta State ni mí.
Ọ̀nà yín jìn.
Ughelli.
Ugele. Ugele. Ugele lóńdó.
Ughelli, Ughelli.
Ughelli. Ah.
Ní Agbárò.
Tọ̀, ẹ̀yin náà lẹ mọ gbogbo ibi tẹ́ ẹ̀ kò ṣe pé bóyá mo fẹ́ wà ní. Ẹ dákọ̀ pé ẹ wà ní iléèwé.
Bẹ́ẹ̀.
Àwọn iléèwé wo gan ni ẹ lọ láti ìbẹ̀rẹ̀ àti àkókò tá a wà yìí?
Láti iléèwé ẹ̀kọ́ kékeré àbí Ǹjẹ́ KG, primary, school kan náà ni mo lọ throughout, láti primary to my secondary school.
Bẹ́ẹ̀ni. Primary, gbogbo ẹ̀,
So and the name of the school, orúkọ school yẹn òun ni Possibility Group of School. Ó wà ní Ilé Ifẹ̀, ní ìlú Rome. Ibẹ̀ ní school yẹn wà. So ibẹ̀ mo ti ka primary, junior secondary school and my senior secondary school. So ká tó wá bọ́ sí Adéyẹmí Federal University of Education.
Inú ọgbà iléèwé Adéyẹmí lẹ wà báyìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀kọ́ adẹ́rìn-pòṣónú náà ni ẹ̀ ń kọ́ níbí bẹ̀?
Ara ẹ̀kọ́ èdè Gẹ̀ẹ́sì ni mo ń kọ́ ńbẹ̀.
Èdè Gẹ̀ẹ́sì.
English.
English lẹ́ ń ṣe nínú Inú iléèwé Adéyẹmí.
Iléèwé Adéyẹmí.
Tó àtúnpadà bọ̀ wá sí ibi ibẹ̀ àbí English àti ẹ̀rín.
Bẹ́ẹ̀ni. Bó ṣe papọ̀.
Bó ṣe papọ̀, ẹ mọ̀ yanjú àárín. Àmọ́ ká wá bẹ̀rẹ̀ láti bí báyìí, iṣẹ́ adẹ́rìn-pòṣónú yìí tó jẹ́ iṣẹ́ oríran mi tí yín tẹ̀yìn yàn láàyò, bó gan lẹ ṣe bẹ̀rẹ̀? Ọkọ̀ bo lẹ wọ̀? Ṣé ẹ rìn débẹ̀? Nítorí gbà tẹ́ sọ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀rìn títì, ṣé ibi ìrìn náà ni ẹ ti rìn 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 tẹ́ wá fi wò ó pé ah, nǹkan tí mo fẹ́ mọ̀ ṣe leléyìí?
Láṣẹ Ọlọ́run ọba Èdùmàrè, bá a ṣe bẹ̀rẹ̀ rèé, mo bẹ̀rẹ̀ láti ìgbà tí mo ti wà ní junior secondary school, ìyẹn JSS 2 ni mo bẹ̀rẹ̀ sí í ṣe àwọn eré orí ìtàgé. Ní school tí mo ti wá yẹn, ní secondary school tí mo lọ, èmi ni drama coordinator wọn, torí pé mo mọ̀ pé láàárín gbogbo wa pátá ní school yẹn, èmi mo máa ń ṣàwàdà dáadáa, mo dẹ̀ máa ń ṣeré pa gan. So àti bẹ̀rẹ̀ tó bí wọ́n fẹ́ ṣe drama ní school, wọ́n máa pè mí mọ́ pé ọ̀yá Godwin o, bọ́ síbí o, nǹkan báyìí ni màá ṣe, nǹkan báyìí ni wàá ṣe. And Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́, tá a dẹ̀ ń ṣe dáadáa. So àti bẹ́ẹ̀ ni mo ti wá rí rẹ pé ok, èmi náà kìíní yìí pé nǹkan mo mọ̀ ń ṣe, pé mo ń gbìyànjú nínú ẹ̀. So ńgbà tí mo wá dé JSS 3, mo wá join àwọn oníjó.
Àwọn tí ń jó.
Tó ń jó, dancer ni mí. But dancer ti tèmi kò ń ṣe dancer lásán, I call it gospel dancer.
Ijó Ọlọ́run.
Ẹ̀ à ń fi jó wàásù.
Kábíyèsí.
Ibẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ ni mo ti bẹ̀rẹ̀ pé bóyá à ń ṣiṣẹ́ ìránṣẹ́. Ijó tí mò ń jó fún iṣẹ́ ìránṣẹ́ ni. Comedy is just for entertainment. So tá a bá dé church báyìí pé ká jó láti fi wàásù rere Jésù Kristi, Ọlọ́run ń lò wá gan dáadáa ń bẹ̀.
Olúwa.
So ibẹ̀ yẹn gẹ́gẹ́ ni a ti bẹ̀rẹ̀ ṣe pé à ń ṣiṣẹ́, pé à ń lọ káàkiri. So I'm a gospel dancer to the core, and till now mo ṣe ń ṣe.
Ṣé ká wá sọ wípé mẹ́ta lọ̀kan àbí méjì lọ̀kan ni lọ́dọ̀ títí yín, ẹ wá kó ijó àti adẹ́rìn-pòṣónú, ẹ kó papọ̀, ẹ wá sọ di ẹyọ kan?
Mo kó Ẹyọ kan.
Kábíyèsí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Tí a bá wá tiẹ̀ sọ wípé torí ìdí tí a fi gbé abala yìí kalẹ̀ ní látàrí àwọn tí wọ́n tiẹ̀ ti ń rò pé káwọn ò ṣe iṣẹ́ kan o, àbí irú iṣẹ́ wo làwọn fẹ́ ṣe, kí ni ó rọ̀ mọ́ irú iṣẹ́ bẹ́ẹ̀? Nígbà tá a bá wá ń sọ nípa méjèèjì náà ní mọ̀ bí o, àti ijó àti adẹ́rìn-pòṣónú tí ẹ̀ ń ṣe, látàrí iṣẹ́ tí ẹ wá yàn láàyò yìí, tá a bá ń sọ nípa rẹ̀, kí gan ni ó rọ̀ mọ́, pàápàá jùlọ fún ẹni tó bá tiẹ̀ fẹ́ kọ́ irú iṣẹ́ yìí?
àti
Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣé ó ṣeé ṣe kéèyàn kọ́ àti ijó àti adẹ́rìn-pòṣónú? Ṣé nǹkan téèyàn lè kọ́ ni?
Àti ijó tí èmi ń jó àtàdẹ́rìn-pòṣónú, ẹ̀bùn látọ̀run ni. Ẹni bá dẹ̀ wù ni Ọlọ́run máa ń fi fún. So ó ṣe ń kọ́ lóòótọ́, but kò lè dá ability ni, abínimọ́ ni, kì í ṣe ability. So ó yàtọ̀ síra wọn. Tó bá jẹ́ ẹ̀bùn láti ọ̀run ni, a máa wá láti gbogbo as in gbogbo ọ̀nà láti máa wá.
Tó jẹ́ pé ní kò ní ṣe wàhálà.
But téèyàn bá kọ, a máa ronú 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 kí o tó rí nǹkan tó fẹ́ ṣe. So nígbà mi báyìí tí má kàn jókòó báyìí, tí mo kàn ń ṣeré pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, nínú eré táwọn ọ̀rẹ́ mi ń ṣe yẹn, èmi ti mú kankan pàtó jáde ń bẹ̀.
Níbẹ̀.
Tí mo bá dé orí stage tí mo wá ń sọ àwọn nǹkan yẹn, wọn ò ní mọ̀ pé nǹkan táwọn ti sọ rí òun lèmi tún ṣe tí mo sọ di àwàdà, tí gbogbo yẹn náà ṣe kíni táwọn tó máa rẹ́rìn pé sí.
Tí wọ́n rẹ́rìn.
So nínú erépa tèmi, èmi tún máa ń rí ẹ̀kọ́ kan bẹ́ẹ̀. Mo máa ń sọ ní English pé when I'm playing, I'm learning. Tí mo bá ń ṣeré, èmi ti ń kọ́ ẹ̀kọ́.
Náà ní Yorùbá náà sọ pé nínú àwàdà ló tọrọ ti ń jáde.
ń jáde.
Ẹ kí wá gan ni ó rọ̀ mọ́, pàápàá jùlọ pé téèyàn bá tiẹ̀ fẹ́ jẹ́ adẹ́rìn-pòṣónú tàbí ẹni tó fẹ́ jẹ́ oníjó, kí ni ó rọ̀ mọ́? Kí nìkan tí ẹni gbúdọ̀ ṣe? Pàápàá jùlọ, ṣé kí ẹni ó gbúdọ̀ ti ka ìwé gíga kọjá ni o, àbí ó gbúdọ̀ jọkùnrin, ó gbúdọ̀ jóbìnrin? Kí ni ó rọ̀ mọ́?
Ohun tó rọ̀ mọ́ òun náà ni pé kéèyàn kọ́kọ́ mọ irú ẹ̀bùn tí Ọlọ́run fi fún yàn.
Kéèyàn wá ara rẹ̀ rí náà.
Kó wá wò, you discover yourself first. Irú ẹ̀bùn wo ni Ọlọ́run fún mi? So tó bá ti mọ ẹ̀bùn tó Ọlọ́run fún ẹ, orí ẹ̀bùn yẹn ni wàá wá máa ṣiṣẹ́ lé lórí. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
So nísìnyí báyìí, nígbà tí èmi bẹ̀rẹ̀ ijó tí mo bẹ̀rẹ̀, mo mọ̀ pé tẹ́tẹ́lẹ̀ Mo máa ń jó ní church. Tó máa ń kọrin ní church, mo máa ń jó gan tí àwọn èèyàn máa ń ná mi lówó pé, "Ah, ọmọ yìí ń ṣe kí ni, ó ń jó gan." So láti ibẹ̀ wọ́n á wò pé kíní yìí, ah, èmi náà máa ń gbìyànjú nínú ẹ̀. Mo wá lọ kọ́ mọ́ ẹ̀bùn tí mo ti ní tẹ́tẹ́lẹ̀. So when you discover yourself first, àti ibẹ̀ ni wàá tó gòkè, okay, jẹ́ kí n lọ kọ́ ẹ̀kọ́ mọ́ nǹkan tí mo ní. Ọlọ́run ti fi ẹ̀bùn sínú ayé ènìyàn nígbà tó dá ènìyàn. So ẹ̀bùn yẹn, tó bá ti wá rí pé okay, ibi ni Ọlọ́run fi mí sí nínú ẹ̀bùn tó fún èèyàn, wà wá lọ kọ́ ẹ̀kọ́ mọ́. Òun lèmi fi lọ join àwọn kan gbà yẹn tí wọ́n ń jó. Níjọ́ táwọn ń jó gbà yẹn, ìjọ ayé náà ni àwọn ń jó. Ṣùgbọ́n èmi rí i pé nǹkan tí wọ́n ṣe nínú ayé yìí, a lè mú wá sínú Kristi. Ibẹ̀ ni mo wá wò pé okay o, èmi ti kọ́ ẹ̀kọ́ tí mo fẹ́ kọ́ mọ́. Èmi wá mú ẹ̀kọ́ yẹn láti inú ayé wá sínú Kristi.
Kábíyèsí Ọlọ́run.
So bí titi ijó yẹn ṣe rí nìyẹn.
Bí ó ṣe rí nù.
Ṣùgbọ́n títí pé à ń dẹ̀rín pòṣónú, kábíyèsí, ẹ̀bùn yẹn àbínimọ́ ni, àti kékeré ni mo ti máa ń ṣàwàdà. So nígbà tí mo dẹ̀ rí pé okay, láàrin àwa tí a jọ ń jó, Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́. Tá a bá ń lọ sí bíbí, a ní outing tá ń lọ, wọ́n pè wá sí ayẹyẹ kan pé ká wá jó ń bẹ̀. Tá a bá ń lọ báyìí nínú mọ́tò báyìí, àwọn máa ṣàwàdà ni. And èmi dẹ̀ ni máa ṣàwàdà jù láàrin wọn. So nígbà tí mo wá dé, nígbà tí mo parí secondary school mi, mo wá wò pé, ah, mo wá ń wo wòlíì àgbà tó ń ṣe àwàdà títí ẹ̀, wòlíì àrólé. Ah, nítorí pé kíní tí mo dẹ̀ ń ṣe yìí, èmi náà má lè ṣe é. Mo rí pé, ah, kíní èmi náà ní ẹ̀bùn ẹ̀ nínú mi. Ah, bí mo ṣe bẹ̀rẹ̀ ṣe ń ṣe tààtàtà tààtàtà, ó tó wá di pé nígbà táwa dé inú ọgbà Adéyẹmí, Ọlọ́run wá gba gbogbo ògo.
Ẹ wá tún bẹ̀rẹ̀
Láti part one mi ni mo ti mọ Provost Adéyẹmí. Mi ò mọ̀wé o, pẹ̀lú pé bí nípa ìwé tí mo mọ̀ ni mo fi mọ Provost Adéyẹmí rárá, nípa àwàdà tí mò ń ṣe.
Ẹ̀bùn yín, yóò ti tó bí ọdún mélòó gan tí ẹ ti mú iṣẹ́ yìí lójú páálí, tó jẹ́ wípé ẹ ti ṣe é dáadáa táwọn èèyàn sì ti
Mo ti bẹ̀rẹ̀ báyìí láti 10 years ago.
Ọdún 10.
10 sẹ́yìn.
Kábíyèsí. Ah, ah, ẹni tó bá sì rí yín yóò mú ní à ṣe yí irú.
Bí mo tilẹ̀ kéré, Ọlọ́run mi sanra. Bí mo tilẹ̀ kéré, Ọlọ́run mi rọ̀bọ̀rọ̀bọ̀.
Ẹ tí jẹ́ ń sọ̀rọ̀ délẹ̀ yìí sọ pé ẹ kéré o.
Ẹ ti sọ pé mo kéré.
Kò sí irọ́, kì í ṣe pé mò ń fò ìbú ara bú yín o, kẹ̀sì mọ̀ wò ó. Mo kàn pé àwọn ọ̀gbá, kí ló dé tí àlejò wẹ́rẹ́ wá rí báyìí o, àṣé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó.
Ẹ̀ka tá a bẹ̀rẹ̀ ètò.
Bẹ́ẹ̀ ni sà.
Mo ní pé kẹ́ kíra yín kú oríire.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Ìdí ni pé àwa tá a rí báyìí, oore ọ̀fẹ́ la rí gbà.
Tọ ẹ̀yin aráalé, wọ́n ti sọ pé àwa tá a rí báyìí, oore ọ̀fẹ́ la rí gbà. Ẹ wò, mo lérò pé ẹ ti ń jẹ́ gbádùn lọ lónìí yìí. Ẹ wò, àti ń bọ̀, kò ní dáa kí ìtó tán lẹ́nu. Ẹ já dókè lọ́nà ká lọ bu omi sí ìgẹ̀. Ẹ má yìí kò bẹ́ẹ̀ mọ́ dìde, à ń padà bọ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káwọ́ padà, ẹ̀yin ará ilé, fáfàní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ wo, yìí fẹ́ sọ pé ẹ ti sọ nǹkan nù, àmọ́ kò tí ì bàjẹ́. Ẹ tètè fìdílé nǹkan àbí kẹ́ fi nǹkan lédi tó rómi tó sì wà ní àmú báyìí ó tó mu. Àlejò mi tí wọ́n jẹ́ adẹ́rìn pòṣónú, kódà èmi ò ṣe òṣónú o, àmọ́ wọ́n ti ń dẹ́rìn pa mí látàárọ̀. Ẹ̀yin náà ẹ ṣe kí ni, ẹ rọra fìkàlẹ̀ sí kájọ mọ̀ jẹ̀gbádùn ètò.
Bí ẹ̀wà ṣe ń sọ bọ̀, àlejò mi, mo wá tiẹ̀ fẹ́ béèrè pé nígbà tí a bá ń sọ nípa iṣẹ́ oríran yín yìí, ṣe mọ̀ pé ẹ ti sọ wípé ẹ mọ̀ ń lọ káàkiri, wọ́n mọ̀ ń pè yín sí òde. Yóò ti tó bí orílẹ̀-èdè mélòó àbí àwọn ìlú mélòó tí iṣẹ́ yìí tiẹ̀ ti gbé yín dé?
Ó ti gbé mi káàkiri oríṣiríṣi ìlú ní Nàìjíríà. A dẹ̀ ti ń gbàdúrà pé k'Ọlọ́run jẹ́ kó gbé wa lọ sí òkè òkun.
Àmín.
A sì lọ káàkiri pé bóyá màá kọ́kọ́ dé ìlú Èkó láyé mi, iṣẹ́ yìí ló gbé mi débẹ̀.
Ló gbé yín débẹ̀.
Pé màá lọ sí Àbújá láyé mi, iṣẹ́ yìí ló gbé mi débẹ̀. Káàkiri káàkiri, Abẹ́òkúta, Ìbàdàn, ìdí iṣẹ́ náà mo ti ń lọ káàkiri. So pé bí wọ́n pè wá láti bí síbí lọ síbẹ̀ yẹn, so bá ṣe ń lọ káàkiri nìyẹn tí Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́, tí a dẹ̀ ń rí àánú gbà. A mọ̀ ń ṣe o, ṣùgbọ́n ohun gbogbo tí èèyàn bá ti ń ṣe láyé yìí, tó bá ti fi ti Ọlọ́run síwájú, a máa dára fún èèyàn. So
Tí a bá wá ń sọ nípa iṣẹ́ kan tí èèyàn yàn láàyò tàbí nípa ẹ̀bùn tí Ọlọ́run fún yàn gan fúnra ara rẹ̀, wọ́n mọ̀ sọ wípé tibitire báyìí ni àdálẹ́ ayé. Kí ni àwọn àdójúkọ tí ó rọ̀ mọ́ bóyá kéèyàn jẹ́ oníjó tàbí kó jẹ́ adẹ́rìn-pòṣónú?
Oríṣiríṣi ìdojúkọ ló wà ń bẹ̀ tó yẹ pé èmi gan fúnra mi gan tí mo ti rí, torí ńgbà míì pé èèyàn ń mú ẹ̀kọ́ mọ́ ẹ̀bùn tọ́lọ́run fi fún yàn. Ok, last year, ìyẹn ọdún tó kọjá, mo ní iṣẹ́ ìránṣẹ́ kan ní ìlú Èkó tí mo fẹ́ lọ jó ń bẹ̀, tán pè mí sí. Mo dẹ̀ ní exam ní ìjọ́ kejì tí mo ní iṣẹ́ ìránṣẹ́ yẹn.
Kò tán.
So báwo mo ti fẹ́ ṣe? Mo lọ sí cause ẹ̀bùn ni, àwọn èèyàn dẹ̀ ń dúró láti tún gbọ́ nǹkan tí Ọlọ́run ṣe kíni tó fi rán wa. So ńgbà tí mo lọ sí ibẹ̀, mo lọ sí ìlú Èkó, àti inú mọ́tò ni mo ti ń kàwé pé mo ní exam ọjọ́ kejì.
Kábíyèsí Ọlọ́run. Lọ́jọ́ kejì.
So ìkan ò dẹ̀ gbúdọ̀ dí kan lọ́wọ́. So ńgbà tí mo lọ sínú mọ́tò, mo gbé ìwà musa nǹkan ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi sọ pé, "Ah, ẹ̀gbọ́n, ṣe lẹ́ exam nípa?" "Ah, mo lẹ́ exam ni, but ibi tí mò ń lọ náà ó tún ṣe kókó."
Kókó.
So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ìgbà míì àti kàwé, wàá lọ sí show, á kàwé, lọ show, á kàwé. Àti pé gbà míì náà dẹ̀rẹ̀ báyìí náà nínú pé bóyá èèyàn ń lọ, Ọlọ́run ló máa ń ṣọ́yàn ńgbà míì. Èèyàn ń risk ara ẹ̀ lọ síbi tó ń lọ ni. So ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ojú ò tì mí rí, kò dẹ̀ síbi tá a dé tí Ọlọ́run ò gbà fún wa rí. So kò sí rẹpẹtẹ náà, Ọlọ́run ń wà lẹ́yìn wa.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí.
Olúwa tì mí lẹ́yìn, orúkọ mi náà, Ọlọ́run tì mí lẹ́yìn gbogbo nǹkan tí mo bá ṣe.
Ọlọ́run kúkú mọ̀ tí gbogbo wa náà lẹ́yìn.
Ìbá mi.
Ọlọ́run mọ̀ tí àwa náà tá a jẹ́ tì mí lẹ́yìn náà lẹ́yìn.
Àmín o, àmín o, àmín o lórúkọ Jésù.
Èwo wá ní àmì ẹ̀ sàmì délẹ̀?
Àmín Jésù, ṣáà ti ṣe délẹ̀ báyìí.
Ọ̀dà náà tí wọ́n bá ń ṣe àmì, mo gbé tó àdúrà mi.
Èmi náà gbé mi.
Ẹ yára lé. Ọ̀dà náà, a ti sọ nípa àwọn àdójúkọ. Ẹ mọ̀ pé mo ní tibitire ní adálẹ̀ ayé. Kí ni àwọn ìwúrí tó tiẹ̀ rọ̀ mọ́ iṣẹ́ yìí gan?
Ah, ìwúrí tó wà níbẹ̀ ó pọ̀ dáadáa. A dẹ̀ tí ń gbàdúrà pé kí Ọlọ́run tó gbé wa síwájú, ó tó gbé wa sókè, kó gbé wa jáde.
Àmín. Àmín. Àmín.
Bí pé mo jẹ́ ọ̀kan nínú akẹ́kọ̀ọ́ ní Ọgbà Adéyẹmí, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè, mo wà láàárín àwọn the best comedian of the school.
Àwọn
Adẹ́rìn-pòṣónú tó tayọ jù nílé ìwé Ọgbà Adéyẹmí, tó jẹ́ pé almost 80% of the students ọ̀nà mọ̀ mí nípa pé ẹ̀bùn tọ́lọ́run fi fún wa.
tayọ jù Kábíyèsí Ọlọ́run.
Mo sọ lẹ́ẹ̀kan pé even the provost of the school, ìyẹn ọ̀gá iléèwé wa pátá, ó mọ̀ mí dáadáa. Kò síjọ́ tó rí mi, á ní wòlíì mi o. Wọ́n ní pé èmi kékeré yìí, oore ọ̀fẹ́ Jésù ló ń kínú ayé mi, èmi kọ́.
Olúwa ṣeun.
So níjọ́ kan wà tó yẹ pé mò ń ya fídíò mi lọ, torí mo máa ń ṣe àwọn short short fídíò. Mò ń yà nínú school, mi mọ̀ pé provost ni ó ń kọjá lọ. Èmi kàn ń ṣe tèmi, kàn ń dédé mọ́tò yẹn kó ṣe pọ̀npọ̀n. Mo rò pé, ah, mi ò dúró sójú títì dí mọ́tò lọ́wọ́.
Lọ́wọ́.
Àṣé provost ni ó ń kọjá. Mo bá wò pé, ah, ta ló ń ṣe pínpín tí màá wò bá ni ó bá di provost. Mo rò pé, ah, irú mi kékeré yìí náà, ó ní odidi ọ̀gá iléèwé wa ló dúró fún tó kí.
Wọ́n dúró fún. Kábíyèsí.
Èmi kọ́ ló kì, Jésù Kristi ni àti ògo Ọlọ́run tó farahàn ayé mi. So Amen.
Ògo Ọlọ́run ò ní parẹ́. Lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ sọ lẹ́ẹ̀kan wípé yóò ti tó bí ọdún 10 tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Àmín.
Nígbà tí ẹ ti ẹ̀ bẹ̀rẹ̀, ọwọ́ wo ni àwọn òbí yín fi gbà, bò ni wọ́n ṣe rí?
Ah, kábíyèsí, bàbá àṣọbò, daddy mi náà mi tí daddy mi ò fọwọ́ sí rárá. Wọn ò fọwọ́, even àwọn ẹ̀gbọ́n mi gan wọn ò fọwọ́ sí, torí wọ́n rò pé eré pa eré ni ó ń ṣe. But ọpẹ́lọ́wọ́ màámi, ìyá tó bí mi, Àwọn sì fọwọ́ gidi mú ju àwọn tó kù lọ. Àti àbúrò mi kan dáadáa tí orúkọ ẹ̀ ń jẹ́ Adéyẹmí Sunday. Ah no, ó dúró tì mí torí pé èmi ni mo mú wọ ìdí ijó tí à ń jó. So àti bẹ́ẹ̀, àwọn méjì yẹn ni àjọ wa máa ń ṣe.
Ẹjọ́ ń ṣe.
But daddy mi, ah, a ní program kan ní Òṣogbo ní ìgbà kan sẹ́yìn tó jẹ́ wípé a kàn parọ́ fún daddy pé à ń lọ sí program kan ní Ilé Ifẹ̀. Òṣogbo dẹ̀ ni à ń lọ, because tá a bá sọ pé à ń lọ sí Òṣogbo, wọn ò ní fẹ́ yẹ kí a lọ.
Kẹ́ ẹ lọ.
So a tó rò pé bóyá a máa pé a lọ ní aago 4 o, títí aago 6 o, àá ti dé padà. Wọn ò ní fúnra pé ní jìn.
Ọ̀nà yín Jìn.
Nígbà tá a máa dé padà, a dé ní after 9.
Kábíyèsí Ọlọ́run.
Daddy mi ti sùn, wọ́n ti tilẹ̀kùn.
Nínú Ilé Ifẹ̀ náà.
Ẹ́ẹ̀, nígbà tá a dé kókókó tá nìyẹn, àwa ní o. Wọ́n jẹ́ ká wọlé dáadáa. A wọlé tán, mọ́ pín stick yẹn. Ah, kábíyèsí, daddy mi nà mí. Wọ́n nà, ṣùgbọ́n ohun bó téèyàn bá ti ń ṣe, tó bá ti jẹ́ pé Ọlọ́run ló ń ṣe é fún, ìjà ò ní jẹ́ ń díẹ̀. A lọ jó fún Ọlọ́run ni. A lọ fi jó fi wàásù Jésù Kristi ni.
Yin Ọlọ́run.
Gbogbo ẹgba tó náà mi gbà yẹn pátá, ara ògiri ló ń bà tí mo fi yọ bọ́rọ́ jáde. Kò sí kankan nu ẹgba yẹn tó bà mí, tó kó bà mí ni màá sì ní àpá yẹn lára di ìsìn yìí. Ṣùgbọ́n torí pé mi ò ṣe fún ayé, pé Jésù yẹn ni mo lọ ṣe fún. No, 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 kò sí nǹkan nínú ẹgba yẹn tó bà mí, tó pé ìkànnú ẹ̀ bà mí, àpá ìmọ̀ àlára mi di ìsìn yìí. So owó pé tí ìmọ̀ ìṣẹ̀lẹ̀ yìí ṣe fún Ọlọ́run, àmọ̀ràn tí màá gba àwọn tó máa ń lé nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Tí torí bí àwọn òbí yín bí wọ́n ṣe ti mú, bóyá ojú táwọn fi wò ó nù báwọn ṣe rí, ṣé mo pé àdẹ máa rí irú àwọn òbí bẹ́ẹ̀ náà lákòókò yìí, bóyá àwọn náà ti ń wo pé ah, ọmọ yìí tó ṣe bẹ́ẹ̀, àbí nǹkan tó fẹ́ ṣe leléyìí o, àbí nǹkan tó fẹ́ ṣe leléyìí o. Èmi wá fẹ́ kẹ́ ẹ sọ, ṣé irú iṣẹ́ yìí, ṣé iṣẹ́ tí ó tiẹ̀ ṣe fi lọ́mọ lọ́wọ́ ni? Ṣé iṣẹ́ tó ṣe fi yangàn ni? Eléyìí yóò lè mú kí àwọn òbí bóyá tí wọ́n ti fẹ́ wò pé ó lè ṣe o, tí wọ́n bá ti gbọ́ látẹnu yín báyìí, bóyá kí wọ́n ti àwọn ọmọ wọn lẹ́yìn. Ṣé iṣẹ́ tó ṣe fi lé ọmọ lọ́wọ́ ni àbí iṣẹ́ tó ṣe fi yangàn?
Lágbára Ọlọ́run, iṣẹ́ tó ṣe ń fi lé ọmọ lọ́wọ́ ni. Iṣẹ́ tó yẹ fi tó fi ṣe ń yangàn dáadáa ní àwùjọ ni, torí tí máa ń rìn ìbá ní mi máa ń dùn lọ́tùn lósì, gbọ́ mi sà, gbọ́ mi sà, gbọ́ mi sà, oore ọ̀fẹ́ Jésù ni. Ṣùgbọ́n nǹkan tó wà níbẹ̀ ni pé èmi náà ní àdójúkọ nígbà tí mo fẹ́ yan iṣẹ́ yìí. Nígbà tí mo parí ilé ìwé girama, ìyẹn secondary school mi, tá sọ pé iṣẹ́ wo ni mo fẹ́ kọ́? Ah, èmi dẹ̀ like sọ̀rọ̀sọ̀rọ̀ bíi ti yín báyìí, torí Ọlọ́run fún wa náà ní oore ọ̀fẹ́ láti sọ̀rọ̀ dáadáa.
Tọ́ Ọlọ́run gbóhùn lẹ́nu.
So Àmín. So ìgbà yẹn wọ́n ní pé, ah, daddy òye ẹ̀ ló fẹ́ kọ́. Wọ́n ní pé, ah, rárá o, pé ah, iṣẹ́ yẹn àwọn fọwọ́ sí o, pé kí n lọ ronú sí iṣẹ́ mi tí mo fẹ́ kọ́. Ah, ó dùn mí torí pé èmi gẹ́gẹ́ ti lọ bá ẹni tó pé mo ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe.
Àwòkọ́ṣe.
N ti lọ bá wọn pé, ah, ọ̀gá o, tí mo ti parí school, iṣẹ́ báyìí mo fẹ́ kọ́, èló ló máa ná mi, àwọn nǹkan wo ni màá ṣe, kó tó di pé àwọn òbí mi gan béèrè lọ́wọ́ mi pé iṣẹ́ ògan ló wù mí tí mo fẹ́ kọ́.
Láti kọ́.
Wọ́n sọ pé, ah, sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn gangan ni ó wù mí láti lọ kọ́ o, bóyá sọ̀rọ̀ lórí rédíò àti orí tẹlifíṣàn. Àwọn ní pé rárá, pé kí n lọ ronú sí iṣẹ́ mi.
Nǹkan míì.
Mo sọ pé ok, mo pé mo fẹ́ kọ́ iṣẹ́ ayàwòrán, ìyẹn photographer. So photography yẹn mo kọ́, mo dẹ̀ ṣe freedom, ṣùgbọ́n mi ò ṣe fún ọdún 2 tí mo fi ń rí owó tó tó owó nídìí iṣẹ́ adẹ́nìpòṣónú yìí. Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run.
Ìgbà tí mo dádé Yẹmí pé wọ́n ti múyàn díẹ̀ díẹ̀, ìkan nínú àwọn ọmọ school mi ló kàn pè mí pé, ah, wòlíì, òun dẹ̀ mẹ́nìkan o tó dẹ̀ máa ń help àwọn tí máa ń ṣe irú nǹkan báyìí o. Láti ibẹ̀ ló ti mú mi mọ ẹni yẹn. Ẹni yẹn ló gbé mi kọ́kọ́ lọ sí Àbújá láyé mi pa.
Ọlọ́run o.
Tí mo ń bọ́ láti inú AC lọ sínú AC. That's the first time tí mo perform níwájú àwọn senator, àwọn professor.
Kábíyèsí.
So àti bẹ̀, owó tí mo mú láti bẹ̀ wá sílé, àwọn òbí mi gan wọ́n jẹ fàájì ń bẹ̀. Tó nígbà tí mo tán pè mí pé, ah, bó ni báwo, mo ní pé mo wà l'Àbújá. Wọ́n ní yéé, kíkẹ́ lọ́dọ̀ ṣe ní Àbújá. Mo ní pé iṣẹ́ ẹ̀bùn tọ́lọ́run fi fún mi ó ní mo lọ l'Àbújá.
Ẹ lọ ṣe o.
Wọ́n ní so ibi tí Ọlọ́run mú ọ lọ lélẹ̀. Mo ní kí bẹ́ẹ̀ ni, èmi ò fi sílẹ̀. Ẹ̀yin lẹ́rù pé bóyá kò ní ọjọ́ iwájú nínú, ṣùgbọ́n èmi fúnra mi mo mọ̀ pé nídìí iṣẹ́ yìí o, màá là níbẹ̀.
Ẹ ti fi lẹ̀. Àmín.
So láti bẹ̀ tí mo délé, ah, daddy o, ẹsẹ̀ ìdàkà nọ́mbà yẹn sí mi o, láti ibi tíṣẹ́ tí mo lọ, nǹkan báyìí ni mo rí mẹ́ gbàrà mọ́mí ẹ̀gbà ti ní. Àti bẹ́ẹ̀ ni wọ́n ti wá rí pé ó dà pé ọmọ yìí ó dà pé ó ní Ọjọ́ iwájú nínú nǹkan tí ó ń ṣe.
Ń ṣe.
À ń pé bóyá òkè èmi náà wọ́n rí mi nínú tẹlifíṣàn bí mo ṣe wá bíbí ilé ní báyìí, tàbá sọ báyìí, inú wọn máa dùn pé ọmọ àwọn náà ṣe kí ni làwọn ń wò lórí tẹlifíṣàn yẹn.
Tọ́.
So àwọn òbí tó wà nílé, tẹ́ bá di pé ọmọ yín ní ẹ̀bùn kan tàbí òmíràn, ẹ má fi ṣeré, ẹ gbárùkù tí ẹ dẹ̀ máa monitor ẹ̀ pé okay, ẹ má jẹ́ kó go stranded, kó lọ sí ọ̀nà Kó lọ sí ìyà, torí àwọn nǹkan tó máa ń bá àwọn òbí wa lẹ́rù nìyẹn pé ẹgbẹ́kẹ́gbẹ́ Bẹ́ẹ̀ ni, torí ńgbà yẹn tí àwọn ọ̀rẹ́ mi bá wá kí, àwọn tajọ́ ń gbégbá tó bá wá kí mi, wọ́n máa rò pé bóyá àwọn ọmọ igbó ni wọ́n tàbí ọmọ ọ̀tá ni wọ́n, but èmi mo mọ̀ pé àwọn tí mo bá rìn, àwọn ọmọ tí wọ́n ṣe fi yangàn náà làwọn náà láwùjọ.
Kó lọ sí ìyà. Ó ń bá wà rere jẹ́. Tọ́.
So látìgbà tí mo lè ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, Ọlọ́run jẹ́ ká kábàámọ̀ lórí iṣẹ́ yìí.
Ẹ sì ní kábàámọ̀ láṣẹ Èdùmàrè.
Àmín, àmín.
Àkókò wa ti ń kó wa ní papámọ́ra, àmọ́ ní báyìí, ẹ rí mi bí òṣònú, ẹ pa mí lẹ́rìn.
Kábíyèsí, kábíyèsí, Bíbélì sọ wípé, kábíyèsí, bẹ́ẹ̀ ṣe mo sọ lẹ́kẹ̀ẹ́ pé ẹ kíra yín kú oríire, ibi tí mò ń lọ gan nìyẹn. Bíbélì sọ wípé tọ́rọ́ ni ọ̀nà náà tó lọ síbo, tó lọ sí ìjọba ọ̀run. Mo mọ̀ pé ẹ̀ǹkan báíbù iná ti mú yín. Ó ní ṣùgbọ́n gbòòrò, ó ní gbòòrò ní ọ̀nà náà tó lọ sí ọ̀run àpáàdì. Ìwọ tó bá sọ̀rọ̀ àti ẹ̀ ti bá ẹ̀. Àwọn tá a ti rí báyà kú oríire. Ó ní tọ́rọ́ ní ọ̀nà náà tó lọ sí ìjọba ọ̀run. Ó ní gbòòrò, ìwọ tó bá sọ̀rọ̀ àti ẹ̀ ta, tó bá sọ̀rọ̀ iná ti mú ọ. Àwa rèé, tá a bá dé ìjọba ọ̀run, a máa wà ní géètì yẹn. Fọgànáísà ni wọ́n ìjọba ọ̀run. Torí àwa báyìí, àwa báyìí.
Lẹ́yìn. Tọ̀. Irọ́, ẹ ní sùúrù, ẹ mọ̀ kó wa pọ̀.
Àwa tá
Ẹ sọ pé ẹ̀yin fọ̀gánáísà.
Àwa fọgànáísà, àwa tá a ti rí la máa ju àwọn tán bá sanra láti wọ ìjọba ọ̀run tó rọ́ lọ́dẹ.
Èmi ò lè ṣe fọ̀gánáísà níjọba Kí ló ẹ̀ ṣe mọ fún mi ṣe Irọ́, ẹja forí ara yín.
Ó náà lẹ́ẹ̀ fi sanra. Ẹ mọ̀ pé tẹ́ bá rántí dáadáa, kábíyèsí tí mo ń wò yẹn lágbára níwọ̀n bí ọdún 3 sẹ́yìn, ẹnìkan bá yín sọ̀rọ̀, ó kọ ẹnu ìfẹ́ sí yín. Ìgbà tó tó àkókò kan, ó gbéra. Ẹlẹ́ẹ̀kejì náà tún ṣe náà, ó tún gbéra. Ẹ fúnra. Ẹlẹ́ẹ̀kejì yín owó lulẹ̀, ẹlẹ́ẹ̀kejì yín owó lulẹ̀. Kábíyèsí, ẹ ti wà ní ẹlẹ́kẹta báyìí, ẹ wá rí wa ₦10,000 péré nìta.
Fún kí ni?
Nta tá máa fi yé tó kó o máa dúró.
Èwo ni wọ́n sọ pé kò dùn?
Ẹ èmi àwa rí ni tí má parọ́ ẹja mi má kunlẹ̀ ẹ̀ bàbá.
Ẹ ní sùúrù.
Ok.
Ẹ ní sùúrù.
Iná fẹ́.
Sẹ́ẹ̀rí, kò ṣe pé bóyá kí n já yín.
Ok.
Kódà tó bá jẹ́ pé nǹkan tó tún ju kí n já yín lọ ni, ẹ pààrọ̀, ẹ ríran dáadáa.
Já yín lọ ni. Mi rí rẹ̀ dáadáa.
Ẹ rí kúrì lẹ́ẹ̀rí.
So ojú mi blọ̀ nìyẹn.
Ìmọ̀ o.
Ah, kábíyèsí àwọn ọ̀run, àbí kí ni mo ń gbọ́ létí mi? Ok, wọ́n kun lé yín àbọ̀ kun lé yín?
Irọ́.
Páànù lọ́ fi kan lé yín. Tí má parọ́ ẹja mi, mi ń parọ́, mi ń ṣe wòlíì kan lábàgàbàgebè. No, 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 no. Ibi tẹ́ ń sùn, bẹ́ẹ̀dì wà ń bẹ, ẹnu lẹ́kùn lé yín, wíńdò wà ń lé yín. Tí má parọ́ ẹja mi, ẹja mi nìyẹn.
Ẹ rí yín sọ.
Èmi ní yìí ń sọ. Ẹ pé Ọlọ́run lómi lóòótọ́.
Ó ń lóyìn.
Ẹ kí n béèrè béèrè kan lọ́wọ́ yín.
Ó yá.
Ẹ má parọ́, ẹ wojú mi dáadáa.
Mo rí.
Ẹ ní pé mo dá handsome guy.
Gan. Ó yọ. Tó sì
Ẹkùn mo sí gbọ́lẹ̀. Ẹ̀yin gan tí kò pé ó yá tó máa jẹ́ ọkọ mi kó yálé mi.
Kẹ́ẹ̀kí.
Níbo mo ti bọ́, mo ti gbólúwa níyàwó. Nínú ẹ̀mí, nínú ẹ̀mí, ẹ má parọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nínú ẹ̀mí, fine boy tí mo dúró yìí, wòlíì Ọlọ́run aláàyè tọ́lọ́run pè àti 10 million, kí lẹ máa mú?
Ah, kí ló dé tẹ́ ẹ lọ fà báyìí? Ọ̀nà yín jìn.
Ó tó jìn.
Ó jìn.
Kábíyèsí.
Ṣé rí kò yí 10 million tẹ́ ẹ pé ń pọ̀. Owó ńlá ni.
Owó ńlá ni.
Ẹ sọ wípé ẹ jẹ́ mi ò tún jà wálẹ̀ kí wọ́n sọ wípé káwọn àwọn ará ilé mọ̀ torí ìgbójú kòkòrò.
Ẹ máa dá mi lóhùn.
Ẹ ní sùúrù, èmi tún fẹ́ já wálẹ̀ ní nínú ẹ̀yin àtẹgbẹ̀rún 10.
Ok. Ẹ tún fẹ́ já wálẹ̀. Ẹ 10,000.
Bẹ́ẹ̀ ni.
10,000.
Péré.
10,000.
Tí wọ́n bá tún fẹ́ kí n yọkù nínú yín àti 2,000.
2,000.
Ìmú
Ok, nínú èmi àtẹgbẹ̀rún kan gan. Ẹ tún ẹgbẹ̀rún kan.
1,000 yìí rí nǹkan fi
Nínú èmi àti 500, kí lè máa mú?
₦500 tí bá ya búkà ó níbi tí ó dé lára mi.
Ẹ tún nínú èmi àti coronavirus, kí lè máa mú? Tẹ́ ẹ bá mú mi tí ń bá yín, tẹ́ ẹ bá mú mi iná mú yín.
Sẹ́ẹ̀rí, ẹ ní sùúrù, sẹ́ẹ̀rí, Ọlọ́run gan mọ̀ sọ pé ká fẹ́ràn ara wa.
Káfíńà wá.
Kò sí nǹkan kan tó wà níbẹ̀.
Onígbà tó wà ń bẹ́ ẹ̀ẹ́dẹ̀ mú 10 million naira.
Màá mú yín torí wípé
Corona yẹn gẹ́lẹ́ máa mú.
irọ́, ẹ ní kò lè dá kí n mú kòró.
Òun lè máa nú mi ní sùúrù. Ok. Kábíyèsí, ṣé ẹ nílé ayé o? Owó ní kẹ̀kẹ́ ìrere sọ pé owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀.
Ẹ̀yin ará lé,
Kábíyèsí.
mo lérò wípé láti ẹ̀ka ẹ̀ tí bá wa bọ́ ẹ wò ó. Kódà ìbá sọ pé ká mọ̀ tẹ̀síwájú, àmọ́ tẹ̀yin náà bá ń wo.
Ẹdúró. Kábíyèsí, Mo rí àgbọ̀nrín méje lórí yín.
Ẹni sùúrù.
Wọ́n fẹ́ ṣe ìpààrọ̀ nǹkan sí nǹkan ni sà.
Àgbọ̀nrín kí? Èwo?
Àgbọ̀nrín méje mú lórí yín yìí. Ẹ gbọ́ mi sà, ògo wà lóòótọ́, ọ̀gọ́ wà, ọ̀gọ́ ọ̀gọ́ wà, ewu ti yín bẹ̀.
Ògo.
Ah, àbọ̀gọ́.
Ògo ni.
Ok, àyànmọ́ wà, pọ̀nmọ́ wà, èwo ti yín bẹ̀?
Àyànmọ́ ni.
Àyànmọ́ ni, pọ̀nmọ́ mọ́ wò lórí yín.
Sẹ́rí àwọn àgbọ̀nrín ìmọ̀ ìdí tẹ́ bá lè kọ́ wọn dànù. Ọ̀gbẹ́ni àgbọ̀n ẹ.
Ẹ máa ń jẹ ẹran ìgbẹ́ gan.
Gidi.
Ah, oúnjẹ fún inú, inú fún oúnjẹ, á dópin lọ́jọ́ kan.
Lọ́jọ́ kan, bẹ́ẹ̀ ni.
Kúkúrú wọn ń jẹ́ lọ́rùn. Ìgbà tá a dọ́rùn mánà nìkan ló wà, ẹ máa jẹ́ aṣọ yìí tí yẹn á ta dànù. Tá ẹ bá sọ́ra. So ẹ kúkúrú ni kò sí lọ́rùn.
Kí ni? Èwo wá lẹ sọ pé wà lọ́rùn?
Ẹ mánà nìkan ló ń jẹ lọ́rùn sà.
Bó ni mánà yẹn ti rí?
Bọ́ọ̀lù ṣe rí.
Ẹ̀yin ará ilé, ṣe rí bí mánà ṣe rí? Bóyá ètò gbé wọn padà wá sórí ètò, wọn wà mọ ṣàlàyé bí mánà ṣe rí fún yín.
Kábíyèsí.
Ẹ wo ohun yín òkùnkùn ní aláṣẹ Èdùmàrè. Ẹ̀yin ẹ ti yan kẹ́ ẹ mọ́ múnú àwọn èèyàn dùn, inú tí yín náà wà ní bàjẹ́ lágbára Ọlọ́run. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń lù yóò mọ̀ dún. Gbogbo àfojúsùn yín lórí iṣẹ́ yìí, gbogbo ẹ̀ lọ́lọ́run ó mú un ṣẹ. Ẹ ṣé, inú wa dùn pé a pè yín, ẹ jẹ́ wa.
Ẹ ṣé gan.
A lérò pé tá a bá pè yín jọ́ mi, ẹ̀ dà wá lò.
Àwọn sí wàhálà.
Torí àwọn aráalé wọn ò nífẹ̀ẹ́ sí láti mọ bí mánà ṣe rí lọ́rùn, àmọ́ yùn ó di ijọ́
Àwa dọ̀run, a máa ń bọ̀ káàkiri ní orí ọ̀fẹ́ ni.
Tọ̀. Ṣé mọ̀ pé ńgbà tẹ́ ẹ délẹ̀ kan, ẹ kí wọn pé wọ́n kú lé, ẹ sì tí iná báyìí, ẹ dágbére fún wọn pé ó dàbọ̀.
So ìbàlọ́wọ́ Ọlọ́run bá mi lẹ́dùnmarè, wọ́n sọ pé ọ̀bẹ báyìí ní bẹ̀ so ìran àtẹlẹsẹ̀ báyìí ní bẹ̀ náà wò àtùmáyéra ń gbà mí gbogbo ara lé. Ṣùgbọ́n tèmi náà ni pé ẹ má sọ orí ọ̀fẹ́ nu, orí ọ̀fẹ́ tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ bá ní, ẹ má fi tàfàlà. When you misuse the grace of God, you face disgrace. Orí ọ̀fẹ́ Jésù Kristi òun lèmi jẹ. Ó dàbọ̀.
Ẹ̀yin ará ilé, ẹ kí mi kú ṣe wo àkókò dúpẹ́ ara ẹni torí pé kí ni wàhálà títí yín náà ni mò ń bá káàkiri. Mo lérò wípé ẹ ti ń bá wa jẹ̀gbádùn ètò, àmọ́ Olúwaṣèyí fún mi ò ní káàdì ètò náà lálàmọ́ gbàrà wá ní ìmọ̀ràn. Ẹ jẹ́ lọ darapọ̀ mọ́ wọn ní abala omi ọgbọ́n. Ẹ mọ̀ yín kò bẹ́ẹ̀ mọ́ dìde, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Orí ètò Akirikáyé náà la wà. Mo kí yín káàbọ̀ sí abala omi ọgbọ́n. Orúkọ tèmi kò tí ì yí padà, Omidan Beatrice Tèmítọ́pẹ́. Omi ọgbọ́n tòní rèé. Yorùbá bọ̀ wọ́n ní títa ríro là á kọlà, tó bá jiná tán oge ní dà. Kí wúrà sì tó dán, ó ti la ọ̀pọ̀lọpọ̀ iná kọjá. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, kò sí ohun tí kò ní ìpèníjà tirẹ̀. Ìgbéyàwó ni, iṣẹ́ ni, ilé ìwé ni, ó ní ẹ̀kọ́, ó ní ìpèníjà tirẹ̀. Kò sí ohun tí a lè dà láyé tí kò ní ìpèníjà. Ìwọ ni dókítà ni o, ìwọ ni agbẹjọ́rò ni o, ìwọ ni olùkọ́ ni o, ìpèníjà wà. Kó tó di pé a rí ní àṣeyọrí nínú àwọn iṣẹ́ yìí, oríṣiríṣi nǹkan ni a ti là kọjá, oríṣiríṣi nǹkan ni a ti là kọjá, oríṣiríṣi ìrírí ni a ti rí tó jẹ́ pé ó lè, a lè máa wò ó lè fẹ́ dá wa padà sẹ́yìn, ṣùgbọ́n àwa ni kò ní gbà fún. Ó lè ní àwọn ìrírí tí à ń là kọjá, ṣùgbọ́n àwa ni ò ní fàyè sílẹ̀ fún irú ìpèníjà bẹ́ẹ̀. Kí wá ló bí ọ̀rọ̀ yìí? Àforítì. Nínú ohun gbogbo tí a bá ń ṣe, ẹ jẹ́ ká máa ní àforítì. Nínú iṣẹ́ wa, àwọn dókítà, tí kò bá sí àforítì, oríṣiríṣi nǹkan ló lè yọjú tó jẹ́ pé wàá máa wò pé kíní ga ju ẹ̀mí mi lọ. Tí kò bá sí ìforítì, a máa padà, a ò sì ní débi àṣeyọrí tí à ń lọ. Ọ̀gá olùkọ́ni, ìpèníjà wà nínú iṣẹ́ olùkọ́ni. Ọmọléèwé fúnra ẹ̀ tó fẹ́ ní àṣeyọrí, tó fẹ́ ní ìmọ̀ kíkún, tó fẹ́ ní àṣeyọrí ní ọjọ́ iwájú, ní ọjọ́ ọ̀la, ìpèníjà wà fún un. Ṣùgbọ́n nínú gbogbo ìpèníjà tí a bá ń rí nínú ìrìn àjò ayé wa, ẹ jẹ́ ká máa ní àforítì, nítorí pé kò sí bí a ṣe lè ṣe, Kò sí bí a ṣe lè ṣe àṣeyọrí tí a ò ní ní ìpèníjà, tí a ò ní ní àwọn ìdojúkọ bẹ́ẹ̀. Ilá tẹ̀ ń wò yìí, kó tó di pé ilá kó, ó ní ìpèníjà tiẹ̀. Kó tó di pé ikàn wẹ̀wù ẹ̀jẹ̀, ó ní ìpèníjà. Bẹ́ẹ̀ náà àwa gẹ́gẹ́ bí ọmọ ènìyàn, kò sí bí ìpèníjà ò ṣe ní wáyé. Ṣùgbọ́n nínú ìpèníjà, nínú gbogbo tí a bá ní, ẹ jẹ́ ká máa ní àforítì, nítorí pé ilá tó bá ní àforítì báyìí, òun ló ń kó. Ikàn tó bá ní àforítì, òun ní wẹ̀wù ẹ̀jẹ̀. Ọmọọṣẹ́ tó bá ní àforítì, òun ní máa ń dọ̀gá lẹ́nu iṣẹ́. Ọmọléèwé tó bá sì ní àforítì, òun ní ṣe àṣeyọrí nínú gbogbo tí a bá ń ṣe. Ẹ jẹ́ kí a máa ní ìforítì. Àmọ̀ràn mi tòní wá rèé o. Ní gbogbo nǹkan tó o bá ń là kọjá, má bójú wẹ̀yìn, nítorí pé ibi tó ń lọ gan-an ni kó o dojúkọ. Nítorí pé tó o bá bójú wẹ̀yìn, o lè máa wò ó, tó bá ń wọ̀ tún, tó bá ń wọ̀ tún, kó máa wo òsì. O lè máa rí àwọn nǹkan kan tó jẹ́ pé ó fẹ́ yẹ ẹ́ kúrò ní ojú ọ̀nà àṣeyọrí tó wà. Ìwọ ló ní gbà fún. Nínú gbogbo tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa níforítì ká lè ṣe àṣeyọrí. Títí dìgbà mìíràn tá a tún máa pàdé ní abala omi ọgbọ́n, orúkọ tèmi ò yí padà, Omidan Beatrice Tèmítọ́pẹ́ ní orúkọ tèmi. Mo kí yín, ẹ máa yáṣẹ́.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà láti abala omi ọgbọ́n. Mo lérò wípé gbogbo àmọ̀ràn tí wọ́n ti gbà wá ohun gangan ni ẹ ti gbọ́. Ẹja mọ́ mú un lò torí títí ara wa náà ni, torí títí yín náà ni a ṣe wà níbí báyìí. Ẹ ṣe ẹ wọ́n mọ̀ ń sọ pé ó kúkú ní ká jẹrọ pẹ́ lẹ́nu, àmọ́ òǹfà òfun ò jẹ́ àkókò ọ̀bẹ nìkan kan sọ̀rẹ́. Wọ́n ti sọ pé kí n ṣe ní kánmọ́ kóbó pé ọjọ́ tí ń lọ. Àwa ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, ètò Akirikáyé lórí ìkànnì Kaftan Television Yorùbá. Títí di ọjọ́ mi tá a tún mọ̀ pàdé lórí ètò yìí, Olúwaṣèyí fúnmi ọmọ ògùn tó yè lèmi jẹ́. Àtúríláyé Olódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sí ní.
Àkìrìkáyé, ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá, lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ ajé sọ́jọ́ ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala ètò Àkìrìkáyé. Ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ ní ẹlẹ́sà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Àkìrìkáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.